Olówó sọ màmá gbọ́ lọ́wọ́lọ́wọ́. Tọkọ-tìyàwó tó ṣe pé àwọlé ní ó. Èèyàn tinúkẹ́ omi tinúkẹ́ ọjọ́ ta. Ó yá sọ màmá máa gbọ́. Ìwọ làwọn tinúkẹ́ pakurumọ pakurumọ. Tinúkẹ́ ọjọ́ ta. Ẹ̀jẹ̀ ta lóko. Eléwédú mi o.
Ẹ ká pé hip hop artist The Rhyme, just only one track.
Let's go! Oya! Mo fẹ́ rí Ọlọ́run ọ̀ṣọ́mọ tó sọ̀rọ̀ lọ́jọ́ ọjọ́ sí. Ó ní ká ló mọ́ wọlé, ká ló mọ́ àbáṣà ìdílé. Ó ní ìyá ló mọ́ wọlé o, àwọn boys wọn kígbe. Wọ́n ní ọ̀ṣọ́mọ níbo lẹ̀wà kẹ́ wọlé wá kájọ mọ̀ ṣọmọ kájọ máa ló mọ́. Ògìdìgà ó yà sọ kalẹ̀, ẹnẹ tí bèbí yẹ wọlé wá. Mo fẹ́ rí iṣẹ́ ọwọ́ gbogbo yín.
Ó yá ẹ ṣe mí kí lè
Sọmọ kìlè rọ́mọ ṣe kìlè máa ṣọmọ lọ. Àní àlọ́mọ ló ṣe mí kì í fi rọ́mọ ṣe, àlọ́mọ ló jẹ́ rọ́mọ ṣe. Àlọ́mọ àlọ́mọ mo títí tí mo fi rọ́mọ ṣe.
Ẹ̀yin ọmọ ṣáínà.
Mo fẹ́ rí oyin ọwọ́ yín lókè o. Eruku bọ́lí sọ̀kalẹ̀. Kó wá gbé wa ró. Eruku bọ́lí sọ̀kalẹ̀. Kó wá gbé wa wọ̀. Yébà, eruku bọ́lí sọ̀kalẹ̀. Let's go. Oh yeah. Yes. Ẹni máa lẹ́ka. Ìlànà kíṣẹ́. Wàtá ní ìyá ni a. Ọ̀ṣọ́mọ pẹ̀lú àlọ́mọ òjàre. Wàtá ní ìyá ni. Lẹ́sìn pẹ̀lú ọ̀ṣọ́mọ. Ẹni máa lẹ́ka. Àlọ́mọ bẹ́ẹ̀ sì pólì. Ẹ̀mí sọ́ọ̀kì yé. Ilé mẹ́ta ẹ̀ẹ́dẹ̀ òlì. Olóṣù tẹ̀lé mi. Ẹ̀mí ṣìnà ti wà nú mi. Àjọṣe ti yọ wà.
Hallelujah méje méje.
Tó bá lọ ọbẹ̀ pẹ́rẹ́, ọmọ ṣáà ní méje méje. Yébà yébà ọ̀run kẹwọlé. Yébà. Yásánù kẹtó máa fa o. Ṣé iṣu ọ̀sẹ̀ ní fóònù náà kò kí mi like this? Yébà. Hallelujah lẹ́nu ọ̀ṣọ́.
Yeah, you know. Give me that body, make I like now, now. You know, see, I don't dey hold you like this.
Eli set ready.
Feel it.
Eli set police.
Ẹjọ́,
I don't dey holy.
Ọmọ last gidi,
Okay. Looking for poli.
Ah, DJ Tim jẹ́ Ẹjọ́, ọmọ last gidi, na so, ẹ má gbọ́.
Poli.
Ẹ bá mi pé small doctor, àwọn ṣèyí kì í pè á yín akéwèjẹ, àwọn àfọ àfẹ ṣàdúrà sínú ayé rẹ, wọ́n lè ní kó máa gun ọ̀parun láì gungi mọ́.
Olúùzù.
Àwọn àfáànù.
Suneri.
Àwọn àfáànù.
Orobo suneri wọlé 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 fún ẹni àfẹ́fọ́ ọmọ fáṣọ àfọwọ́ wọlé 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 wọlé.
Wọ́n fẹ́ àfáàfẹ́ wúre fún ẹ, ọwọ́ kí bóyá káwọn bẹ́ẹ̀kì fún ẹ láti náà lè kùrìánì.
Ṣọfẹ́ máa fẹ́ lukí bọ̀.
Òfojú dàbà.
Everybody gbàgán, eh.
Ee díje lágbọ́dọ̀ lọ́wọ́ àfọwọ́sẹ́gbè fún ẹnu kùránì.
Tabati àdá mẹ́ fún díje tó bá bilẹ̀ ngẹ́ngẹ́ wọlé tabati àdá àdá náà máa fi ṣá díje náà pa wọlé.
Ìwọ díje tó bá lọ bínú gbogbo ojúlé tàbá tí àdá bí tàbá tí ìbọn gan ò lè ràn ẹ́ àyè.
Latifu.
Abdulatifu àwọn àfa ń pè ọ́.
Ajórúkọ bí ẹni gbà tí ní Latifu Abdul Latif.
Latifu.
Láì.
Latifu. Aláwọ̀ àwọn àfa ṣe wá sí.
Everybody gbàgán ee ó gbàgán.
Small doctor gbàgàn.
Ee.
Ó gbàgàn.
Tó bá ti rí mi gbàgán, ee, ó gbàgán.
Anáwó bẹ̀ni tó jẹ lótò.
Jasmine mi nìyẹn.
Oya.
Kò yó, bring out your plate, bring out your spoon, bring out your cup, kò jẹ́ ká lọ.
Principal, na so ọ̀rọ̀ mi ò. Call me small doctor Akéwèjẹ. Young J and original. Iná sabi use am ẹgbà lọ́wọ́ ẹ̀. Èló ló fẹ́ ta ẹ̀rà lọ́wọ́ ẹ̀. Wòs ẹgbà lọ́wọ́ ẹ̀. How much you wan sell am?
Ẹ̀rà lọ́wọ́ ẹ̀. Ìyàwó yín tó sọnù ṣẹ́tì ṣẹ́tì.
Yẹ́rẹ́.
Ọkọ yín tó sọnù kẹ́ ẹ wá lọ ẹ wá lọ. Bọ́dà your wife wey lost ṣẹ́tìrì ṣẹ́tìrì. Àǹtí ọkọ yín tó sọnù kẹ́ ẹ wá lọ. Some people máa rake, some people máa take, some people máa gbàgé, working boys máa nọ́ke, ẹ̀yin lè yan tó tó díke, díkedíke ló máa ṣàké. Some people máa fọ́ke, àwọn kan dẹ̀ máa ń yàké, tó bá tọ̀nà síke, ayọ́ke, má gbàgbé ike látúnlẹ̀ke. Ike ń fake, àwọn ń take, àwọn ń gbàké. You can call me small doctor Akéwèjẹ ọ̀gá ńlá ọ̀ ayin. Iná ejike, onípàṣọ ló kọ kéjìké. Inú sábí yúùsà mẹ́gbà lọ́wọ́ ẹ̀. Èló ló fẹ́ ta ẹ̀rà lọ́wọ́ ẹ̀. Ìrẹsì yàtọ̀ sí wọn ké, àfún wọn jẹ́ wọ́n dẹ̀ fẹ́ máa ké. Fẹ̀yìntì, bèbí mi ni mo fẹ̀yìntì, ọmú rẹ̀ ni mo fẹ̀yìntì, mi ò lè ṣubú. Ayin, ayin. Áńgẹ́lì mímọ́, ayin. Sẹ́sẹ́ múrí màláìka, aṣọ́lóṣó lámìnà, ayin. Àṣẹ̀rí búrẹ́kà náà palọ́ ti di, àbátìwèrè ẹ̀kọ́ gbọ́. Ìwọ ni mo fẹ̀yìntì, yéyé, olómi. Ah, ah. Ọba ní ká dáwọ́jọ, ìjòyè ní ká fagùn, ayin. Bébí mi yà tún fine, ó rẹwà tún yà tàtù, ayin. Ẹ̀jẹ̀ lives in Calabar, ìyàwó mi máa ra pa. You can call me small doctor, Akéwèjẹ ọ̀gá ńlá, ayin. Monday, Tuesday, Wednesday, Thursday, wọ́n sáré lọ ṣiṣẹ́. Friday, Saturday, Sunday, ọmọ fàájì làwà o, ayin. Mo pàdé ọmọge BC, everyday ló ń kọ́ mi lé BC, ayin. Mo ló máa bá mi délé, ẹgbàá mi olóṣó ti dìyàwó lé, ayin. Àṣàrí búrákà náà lómi, ó di dandan kó máa bímọ fún mi, ayin. Èjìnà kálámọ̀ tó bá bímọ, àwọn ayé máa mọ̀ o, ọmọge kò dá o. You can call me small doctor, Akéwèjẹ ọ̀gá ńlá o, ayin. When shall I see my girl? When shall I see my baby? See, I will never forget my girl. Ọlọ́kadà dey sanction tó bá máa ṣiṣẹ́, ọlọ́kadà dey sanction tó bá máa jáde. Ayin, ó gànà wọn ní ṣíbíṣí, ọ̀kadà tó bá rìnrìn àjò kélé àgbẹ̀ ayin. Ẹni orí ó fún jẹ, àmì sùn ni wọ́n wá. Ọmọ ìyá mi ó something, ó dẹ̀ face Lagos, Èkó lè kó Fáṣọlá. Ẹni orí ò bá lọ, ẹ má bàjẹ́ lẹ́nu wa o, ohun tá ò jẹ là ń wá o. Mọ́bí small doctor gbàgán, ẹ ṣàánú wa. Bóyá káre ọmọ mi, ọ̀ṣèré ọmọ mi. Bóyá bọ́kú lọ́ṣù follow me, ó yá ká lọ. Ìyàwó mi ṣáàkì mi o, olóṣó fẹ́ náàkì mi o. Ẹ̀yin kọ́ lè bà mí síṣẹ́, ọmọ ẹ̀ lè sáàkì mi o. Wọ́n fẹ́ já ránkì mi o, dìfẹ́ndà fẹ́ máàkì mi o. They call me small doctor, gbàgán bá mi dá padà. Ìyàwó mi ni o, aṣọ́mú mi ni o, ìyàwó ẹnìkan, aṣọ́mú ẹnìkan. Ó ń gbá lórí mi, orí mi roborobo ayin. Ẹni sí yáwúyáwú, aago mi dún lóní ground ayin. Kiri lórí rẹ̀ sí, mi ò lè bá wọn jẹ́. Ọmọ tí ó fàyìn, mi ò dẹ̀ lè bá wọn fẹ́ ayin. Follow me, follow me, sisi alátarodo ayin. Follow me, follow me, jẹ́ ká jọ máa ró ayin. Súnmọ́ bí máa sọ̀rọ̀, I love the way you dey go down low. Eh. Má pa mí, má pa mí, má ṣe mí léṣe. Sisi ọmọge ṣàdíyà, tó bá rí mi, yá fẹ́ máa lu àìdíyà. I go call you my Miss Nigeria, ó ń gbá lórí mi, my dear mi. Ìyàwó mi ṣáàkì mi o, olóṣó bẹ́ẹ̀ náàkì mi o. Call me small doctor, Akéwèjẹ ọ̀gá ńlá ayin. Ọ̀rọ̀ mi á jọ wọ́n lójú, á jọ wọ́n lójú, ọ̀rọ̀ mi á jọ wọ́n lójú. Tí bálà ló yọ, mo máa kárì, máa ní lárí, mo máa márì, máa gba Grammy. Tó bá rí mi everybody wọ́n máa sá mi ayin. Ó sọ pé mo máa lówó, tó bá rí mi wọ́n máa pè mí bábò lówó ayin. Call me small doctor, Akéwèjẹ, ọmọdé olówó.
Ó ní màkẹ́ bá mi fọ́ wọn lójú o, mi ò tiẹ̀ fẹ́ kọ́ gbójú. Tẹ̀tì ẹ̀wẹ̀ ẹ̀fọ́ mi bọ́jú, wọ́n ṣe tẹ́tẹ́ wọ́n ṣe bójúbójú. Àtẹ̀rí búrẹ́kà náà fa ló ti jí, Ọlọ́run fà wọn lọ́wọ́ sókè. Mọ́ dọ́kítà kéwé jẹjọ́ mọ̀, olówó yàtọ̀ sọ́lọ́. Fún mi ní one chance o baby, ìṣẹ́jú kan péré. Fún mi ní one chance o baby, kí n tẹ̀ sójú ẹ̀ gangan. Barcelona ló sáì Messi, Pọ́njú sábàgbé Messi. Mo pàdé ọmọge blessing, ojoojúmọ́ ló ń kọ́ mi ní lẹ́sìn. Ọ̀dẹ̀ lóhun máa gbà yàwó, ó ń gbá lórí mi títí sálárò. Kọ́ mi small doctor akéwì jẹ́ ọ̀gá ńlá o. Èmi ò ráyè màmá kúsá, farabalẹ̀ Ọ̀gbẹ́ni ọ̀fẹ́ kúsá. Ọmọ Ìbàdàn sẹ́mi sá, ojú mi sẹ́mi jọ̀mọ́ Haúsá. Everybody gbàgán o, dẹ̀ndé mi gbàgán o. Ìyàwó mi ni ẹ bá mi dá padà o, dá padà. Ọmọ tó ń sọ jára ẹ, ọ̀pọ̀ mélòó lára ẹ. If you get money raṣọ sára ẹ, má ṣe gbéraga sáwọn bọ́dà ẹ. Wò olówó ní sọ̀rọ̀ lọ́rọ̀, mo dúró sókè bí sọ́mọ̀ nípa sáwà gbé mi ṣubú ni, ẹ̀rọ ìbí yẹ àmúnigún ni. Àyìn Ali goes to school, bàtà Jésù ló máa wọ̀ lọ school. Ẹ̀dá lives in Calabar, tó bá bá ẹ sọ́ máa gà pa. Èmi lèmi wọn nífẹ̀ẹ́ lómi ṣe mí. Call me small doctor ṣe rí pé èèyàn kò jọ mí.
Ẹ jẹ́ kí a pe yèyé ọ̀gá ńlá mú kí ẹ ẹ̀ṣọ́ sọ̀fíọ̀.
Ẹ̀ṣọ́ sọ fi ọ̀làjà.
Èèyàn ti Samson àwọn tàjà nìyẹn. Kò ní bàjẹ́ Lájẹ́ Mukaila àwọn ọmọ àgbẹ̀dẹ
Ṣọ́ara.
Agége senior.
Ṣọ́ara o.
Bá ń tọ́jú láyé. Kẹ́ bá ń tọ́jú alógẹ́mọ̀rúfò èèyàn tí hamburger Shimiu èèyàn Túndé Adamson.
Jọ̀ní àgàgà wà ń bẹ̀, ìyẹn wà Ìyẹn wà ń bẹ̀ sẹ̀.
Mo kí Jọ̀ní Àgàgà. Ìyan.
Ṣọ́ara wà ń bẹ̀.
Oya Tony Young.
Ó yá.
Agbára.
Agbára tó
Gbogbo bágà. Eléwédú Àkútè.
Jọ́ mi sọ ìwé let's go.
Àwọn ilé lọ́wọ́ kan tá a bá pè wọ́n small mama wọ́n máa jẹ́ wa.
Bukola small mama àgbékẹ́ lómi kọrin o. Bukola small mama ṣèmi lẹ̀ káìtì one. Bukola small mama ṣèmi lẹ̀ káìtì one. Yòyò gálá musician nọ́mbà one lèmi ṣe. Àpèkẹ́ first lady màmá yín lómi kọrin o. Tani ògbó ni Bukky, ó ṣe gbogbo wo ni. Tani mo sá Bukola mo ṣe bójú yọ lọ́bẹ̀. Ìwà mímí yòyọ pé mo ṣe gbogbo lẹ́nu ni. Àpèkẹ́ lómi kọrin, òmìnirí Bukky, mo ṣe gbogbo orin. Yòyọ̀ gánà ló lórí tìṣẹ́ yìí o, àròlé abọ́kọ̀ orin ṣakọ o. Òjòjú bàgà o, ibẹ̀ ṣáàlà wà wà o, táti gbé ṣeré wa o, nínú kọ́mẹ̀ executive. Èmi pẹ̀lú ẹ̀gbọ́n mi o, àlùkò rẹ̀ mi sí, ali husband and wife, ìyá làyà ló lónìí, màmá tọ̀lá mi lè kọ́ o, akẹ́bàjẹ́ ọmọ mi. Ibà sátí lókè ọba, àròlé yabọ́kà tó kọrin. Gbogbo tẹ̀dá bá fẹ́ ṣe kó fi lọ́lọ́ lọ́wọ́, yeye kó lè pọ́sibù o, yeye kó lè wà pa, àròlé yabọ̀dé, eré alẹ́ ẹni o, mo fi lọ́lọ́ lọ́wọ́. Ọlọ́run síwájú mi o, Ọlọ́run wà kẹ́yìn mi o, àròlé yabọ̀. Igbo one, Igbo one, ọ̀kálá nọ́mbà one, lágbólé fújì o, ẹ̀gbọ́n mọ́ máa yálà ni o. Igbo one, ọ̀kálá ní fújì o, lágbólé fújì o, ẹ̀gbọ́n mọ́ máa yálà yìí o, àṣẹ husband and wife o, yèyé kó lè dùn ní o.
Àlàbí Pasuma Jíbọ́lá ọ̀gá láwọn ní fújì nọ́mbà wá. Bàbá tó ń kọ́ wa lákọ̀ yèyé o. Ìjáyà senior nìyó o. Bàbá wa sí láti yó lórí oko. Ó bàbá Bàràkàtù nọ́mbà wá. Lágbolé fújì yìí mọ́ mi o. Má tún dúpẹ́ lọ́wọ́ ẹ̀gbọ́n mi. Alùpùpù rẹ̀ mi sì ìgò wọn. Àwọn méjèèjì yìí o pẹ̀lú Táyé Kọ́rẹ́nsì ẹ̀gbọ́n mi Débísí àwọn náà ń gbé mi àrólé Ìyàbọ̀dé o. Ó lè tún di lọ́la àrólé Ìyàbọ̀dé o. Kìtùn làlá bí Pasuma ni mo fẹ́ lò. Ìyálàyà ló ṣòdì mo tó bẹ́ẹ̀. Ó lè tún di lọ́la ìyálàyà ló ṣòdì kíní Táyé Kọ́rẹ́nsì mo fẹ́ lò. Olú ọmọ Musiliu Àyìndé o. Ọmọ Akínsọ̀yà lóṣòdì o. Owó ọkọ ọmọdé náà tún nọ́mbà wán. Ọkọ ọmọdé náà tún owó ọkọ Aisha tún yọkọ tọpẹ́ o. Èèyàn kókó sáríà o. Owó bàbá tí sábẹ́là bàbá o. Ọkọ Kúdírà tún yóò yìn dà o. Ìyálàyà ló lórin tì sẹ́yìn o. Mo dúpẹ́ lọ́wọ́ màmá mi, Àjíkẹ́ my mother o, ọlá inú kan o. Màmá tó lójú ó ní tì mí nídìí iṣẹ́ fújì yìí ni o. Ohun tó ọmọ bá fẹ́ ṣe, wọ́n ní tó bá gbàdúrà, yèyé lọ́wọ́ ìyá rẹ̀ o, yèyé lọ́wọ́ bàbá rẹ̀ o, ó máa ta síwájú, àròlé ìyàbọ̀ o. Mo ṣe dúpẹ́ ló màmá mi, ọlá inú kan hàn, Àjíkẹ́ my mother. Èèyàn bọ́ láti tó màmá màmá ni wọ́n ṣe, ẹ tọ́jú bàbá mi o, bàbá Esther. Ẹ dúpẹ́ lọ́wọ́ èjìká tí ó jẹ́ kẹ́wù ó já. Ẹ̀yin tèmi wáì, ẹ dúpẹ́ lọ́wọ́ èjìká tí ó jẹ́ kẹ́wù. Ọlá Alábí Pasuma, ọ̀gá ńlá onífújì yóò là pé kẹ́ ayá là ń jẹ́. Apàṣẹ fẹ́ múra lọ́jọ́ ta, ọkọ̀ tàdíjà bọ́ sórí bàbá o. Ó bàbá rí lì wá nínú ọba wán. Oyún ọmọ máa yálà ní gbogbo wọn. Ṣó ẹgbẹgbẹ ìjáyà ní Ìkẹjà o. Màmá yín ló lórin tì sẹ́yìn o. Ọlọ́lá Pasuma Jíbọ́lá o. Ẹ jẹ́ ká máa ṣàlàyé ọ̀rọ̀ dáadáa o. Bàbá ló fún mi lóye yèyé ọ̀gá ńlá. Kò wá kí ṣàyọjú wọn rárá o. Èmi ò kí ń yọjú rán ní tèmi o. Ọjà tí gbogbo yín pátá yèyé tẹ́ ẹ bá notice tẹ́ sì remember o. Ẹ máa rí wípé orí state paso pẹ̀lú àlùkò rẹ̀ nísìnyí o. Àrólé yábọ̀ o nìkan lẹ ti lè rí mi. Èmi ò kí ń yọjú rán ní tèmi. Lágbolé fújì yìí mọ́ mi o. Yèyé one love ṣáàlà jẹ́. Nínú one love yẹn ẹbí lọ lọ́tọ̀ọ̀tọ̀ o. Nínú one love yẹn o ẹbí lọ lọ́tọ̀ọ̀tọ̀ o. Tá a bá máa wí, tá a bá máa sọ o, àwọn olórin tá a bá fẹ́ kíra wa, a ní fún my unity ilé aláyọ̀ one love ni o. Nínú one love yẹn láti yọ ara bá ń bí o. Nínú one love yẹn láti yọ Gánà family. Yèyé nínú one love yẹn o láti yọ Olúfimọ́ o. Yèyé nínú one love yẹn o láti yọ Kálá. Igwe one, Igwe wa family wọn yàtọ̀ o. Nínú one love yẹn ẹbí lọ lọ́tọ̀ọ̀tọ̀ o, mélòó la fẹ́ ka yèyé ọ̀gá o. Ohun tó bá pè mí sí àròlé yàbọ̀ ni máa yọjú sí o. Ìyálàyà lóṣòdì ló ń pèdè o. Òjòjú bàgà làwà yìí o.
Òjòjú bàgà làwà yìí o. Òjòjú bàgà títí wá ọmọ àdúgbò ilé mi o. Ọmọ àdúgbò ilé mi o. Yòyó gala wọ́n fọ ọmọ àdúgbò yòyó gala o. Ayé bí mi pé bó lè mi gbé. Òjòjú bàgà mo ti wá o.
Mi ní fi ọwọ́ mi kí náírà kí dọ́là kí pọ́ùnsì kú àtijọ́ ẹ bá mi pa àtẹ́wọ́ fún Bùkọ́lá. Bó ṣe ń kọrin báyìí lọ́wọ́ ni ọmọ mi Àyìndé Rẹ̀mí Àlùkò ló wọlé dé. Ọmọ mi ni, ọmọ mi ni Àjẹlà wàá lékè Ọlọ́run wàá borí ọ̀tá ẹ̀. Má pè ẹ̀gbọ́n ẹ̀ báyẹn. Mo ní láti fi respect fi pákéjì sí bó bá ṣe máa pe ẹ̀gbọ́n ẹ̀. Ẹ máa wulẹ̀, ẹ máa wulẹ̀ ẹ̀gbọ́n mi dáadáa. Ẹ ní dàgbà òṣì, ẹ ní dàgbà òṣì.
Bàbá, bàbá.
Èmi láyé mi mélòó lára mi.
Ọ̀rọ̀ bọ̀sọ́dẹ̀ ìgbà.
Òjò lápẹ́ mo àwọ́jú ọ̀gá mi. Lágbọ́rọ̀ Ọlọ́run ò ní wọlé. Bàbá mi ni ó jù mí lọ fún àbàdà. Lágbọ́rọ̀ Ọlọ́run. Tí n bá tún yíò padà pé wọ ọmọ mi, Ọlọ́run ọba o. Kó má jẹ́ Sunday ní ó gbà lẹ́nu, Ọlọ́run ní ó gbà lẹ́nu. Òun náà ni mò ń sọ. Bàbá mi Àlùkò rẹ̀ mí.
Bàbá náwó lọ́wọ́.
Bàbá dáadáa, bàbá tó lówó lọ́wọ́.
Bàbá náwó ọmọ ẹ̀.
Ikú tí ó bá pa jẹ́ kó pàjọ́ gba dọ́là. Ikú tó bá máa pa bàbá mi kó pàjọ́ gba dọ́là.
Kí ló dé? Èpè ń bọ̀ àfà.
Àbẹ́rẹ́ rẹ burú. Jẹ́ kó pa ẹ́.
Ó pè mí.
Ikú tó bá máa pa rẹ̀ bí Àlùkò kó pàjọ́ gba dọ́là.
Ó pè mí.
Bẹ́ẹ̀ni. Kò ní dáa fún mi. Kò ní dáa fún mi tí n bá tún pè ọ́ lọ́mọ mi. Àfi kó o náwó yìí tán. Àfi kó o ná tán. Bàbá mi Rẹ̀mí Àlùkò. Wò ní dìde bó o bá ná tán. Kò ní rẹ̀ ẹ́. Kò kiri pátá aṣẹ́wó. Rẹ̀mí. Owó tẹ́tẹ́ fi dámbà inú ẹnu mi. Bàbá mi Rẹ̀mí Àlùkò.
Èmi níyàwó kan Àyìndé Rẹ̀mí tí mò ń wá kiri àlùkò. Mo dẹ̀ ní òlò kékeré kan tí mo fẹ́ fẹ́ wá Àyìndé Rẹ̀mí. Òlò kékeré tí mò ń sọ Àyìndé Rẹ̀mí sì mi Àyìndé. Òmò tó bí ní ìlérè ni òmò tó wá láti ibi tó dá ní Àyìndé. Òun gan fúnra lára rẹ̀ ni ìwà tó dẹ̀ ìdásẹ́rẹ̀ mi o. Àmọ́ kíní kan ń ṣe mí, mi ò lè bá sọ̀rọ̀ rárá. Ojú tì ní Àyìndé Rẹ̀mí sì yan ìlúkọ. Ẹ jẹ́ ìwọ ẹnìkan lọ tó lè bá mi bá sọ̀rọ̀ Àyìndé Rẹ̀mí Àyìnlúkọ. Àwọn tí ń bá sáré dá gègé màrẹ́ nìkan. Mo mẹ́ni tó dá sùn mọ́ bí pẹ́kípẹ́kí. Mo mẹ́nìkan tí mo lè sùn mọ́. Mo mẹ́nìkan tó sùn mọ́ bí ìṣọ̀rùn pẹ́kípẹ́kí. Tó jẹ́ tí n bá ti sùn mọ́ rẹ̀ mí sí o. Ó délé bá mi bá a sọ̀rọ̀ sẹ́ra yín dé.
Ọmọ mi aláṣà gègé máa lọ rí small doctor sẹ́rẹ̀ mi o. Òun lọ́ọ̀rẹ́ ọmọ ẹlẹ́ tí mò ń sọ tí mo kó jẹ yìí sẹ́. Ọmọ tí mò ń sọ mi ò tiẹ̀ tí ì dárúkọ rẹ̀ rárá rárá. Tí n bá ti rọ́mọ náà sẹ́rẹ̀ mi o. Small doctor ti dé, jọ torí Ọlọ́run bá wàá bá mi bọ́mọ náà sọ̀rọ̀ sẹ́ẹ̀. Ọmọ tí mo ń dẹ̀ sọ, ọ̀rẹ́ ṣàlòdẹ, ọ̀rẹ́ ló jẹ́. Ṣé mi ní tí mo ń sọ Àyìndé o? Bùkọ́lá mi náà small mama ní. Yèyé ọ̀gá ńlá.
Back down.
Small doctor jọ torí Ọlọ́run bá mi ṣalárin náà níbẹ̀ yẹn o. Bùkọ́lá mi náà small mama o. Yèyé ọ̀gá ńlá. Gbogbo ẹ̀yin ọmọ Òjòdú lápapọ̀ tó fi dé Àkútẹ̀ pátápátá. Ṣàlàfíà ni mo bá gbogbo yín. Èmi ò máa lọ lódì kọ́kọ́rẹ́ mi o. Ẹ máa kú tọ́jú tí Bùkọ́lá small mama sẹ́rẹ̀ mi o. Ẹ máa kú tọ́jú mi rẹ̀ mí sí o. Ibi tó ti mú tọ́lá kọ́kọ́ tẹ́ ẹ gbé ná. Tẹ́ ẹ fi ra sẹ́rẹ̀ mi sàbí tẹ́ ẹ wá ná níbí. Lágbára lọ́dún òmàrè Àyìndé o. Ìlápò onílọ́pọ̀ lọ́wọ́ wọn á fi bá rẹ́pò sí yín lápò. Ẹ̀yin ò ní iná kọ́tọ́kẹ́ ẹ̀ torí kan ò lọ́lọ́wọ́ lọ́wọ́ bá Àyìndé rẹ̀ mi. Ọmọdé ní ìdílé mi àlàgbà ní ọkùnrin ní obìnrin ní ẹni gíga ní ẹni kúkúrú. Small doctor máa gbọ́, ẹ jẹ́ káàkiri ìwọ̀n rẹ̀ mí sìn o. Ẹ gbìyànjú gan, ẹ ṣe o, wípé yàn yín lè yan yín. Ọlọ́wọ́n bá kò ní jẹ́ àtẹ́lẹwọ́ yín rẹ̀ mí sìn yẹn lóko. Àwa náà kọ̀ bí o bá sọ̀rọ̀ lọ́wọ́n bá yín dé o. Ilẹ̀ small doctor ò máa gbọ́. Ọmọ ẹ̀lẹ́ tí mò ń sọ yìí o, mo kò jẹ gan, mo dẹ̀ fẹ́ràn ẹ̀ gidi gan. Dákun torí ọlọ́wọ́n bá wọ́n sọ fún mi pé ọ̀rẹ́ rẹ ni. Dákun torí ọlọ́wọ́n bá lọ bá ń bá sọ̀rọ̀ sẹ́rẹ́ mi. Mo fẹ́ mú un lọ sílé, mo fẹ́ mú un re ṣayasẹ́ lọ́mí àlùkò rẹ mi. Nítorí ẹ̀ gangan ni mo ṣe lọ ra lé sí o. Small doctor lẹ́sìn tiẹ̀ gangan náà, ó ń bẹ lọ́dọ̀ dé, ó ń bẹ lọ́dọ̀ tẹ́lẹ̀ owó Ayíndé. Àwọn èèyàn kan wà níbí tó jẹ́ èké ní ìwọ̀n Àyìndé. Àwọn yẹn wọ́n sọ fún mi wípé wọ́n ní ọmọ yẹn wípé wọ́n láwọn gbọ́ fẹ́ẹ́fẹ́, àmọ́ wọn ò mọ̀nà tó máa fi gbàdé bẹ́ẹ̀. Àwọn bíi ta ni kóyókóyó táwọn fi kì í nonsense guy yẹn.